Láàárọ̀ yìí, torí pé pápápá ni mo fẹ́ ṣe é, n ó gé pépèpé bí ọ bàbá onísọ̀nà kí kálukú lè tètè padà sẹ́nu iṣẹ́ ẹ̀. Bí ọ̀bá nídìí obìnrin kì í jẹ́ kúmólú, ẹ̀kún ní bákan wá. Bí ọ̀bá sì ń tó ṣe ẹ̀ṣẹ́, ìṣẹ́ kì í dédé ṣẹ́ lásán, ẹ̀ṣẹ́ kì í dédé ṣẹ́ lásán. Ntọ́ bá fi mú èmi Àkàndọ̀rọ̀ Awíkonko tí mo bá fi ní àtẹnumọ́ tàbí àṣejù lórí nǹkan, á jẹ́ pé onítọ̀hún ti kọjá àyè rẹ̀ ni. Saheed re tó di Saheed ebi, ó ń kọjá àyè rẹ̀ on a daily basis. One, ṣé dandan ni kó sọ̀rọ̀ nípa Ọọ̀ni Ifẹ̀? Ẹlẹ́ẹ̀kejì, ṣé Ọọ̀ni Ifẹ̀ ló dá ìgbéyàwó bàbá ẹ̀ àti màmá ẹ̀ rú tí ò fi mọ̀yá tí ọmọ bàbá tó wá ya Adéjàálẹ̀ takété ọmọ? Kí lọ́ọ̀ni Ifẹ̀ ṣe fún un? Sọ́wọ́ Ọọ̀ni Ifẹ̀ ní kádàrá lé ayé ẹ̀ wà ní. Màá tún fi nǹkan kan hàn yín láàárọ̀ yìí lórí ọ̀rọ̀ Saheed. Majority àwọn èèyàn lè máa wò pé Àkàndá fi bọ̀bọ́ yìí lẹ̀, kò tó ẹ̀ náà, ọmọ kékeré ni náà, kò mọ nǹkan tí ń ṣe. Irọ́ o, ọmọ tí ń ṣe nǹkan sọ, ọmọ tí ń sọ. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń try láti advice ẹ̀, ó tún attack wọn ni. Báwa báwa láà sọ̀rọ̀ lóòótọ́, gbogbo ajá tó bá gbóni lọ́nà ọjà kọ́ là á dá lóhùn, ṣùgbọ́n bá a bá lè sọ̀rọ̀, ẹ̀rù ìjà ní ń bá ní. Wọ́n ń bóyá wọ́n ń bá bẹ́ẹ̀ ọlọ́jọ́ kú rẹ̀ pé ọjọ́ kú ẹ ti pé ọ̀ ń yẹ ni. Wọn ò ní máa búyà máa bú bàbá ẹ kọ́ wa máa rẹ́rìn-ín. Yorùbá lẹ́ńtà bá kì tí ọ̀bá náwó, bí wọ́n bá ń bú bàbá ńlá bàbá rẹ̀ rìn ní ó kì bọ́nu. Irú ẹ̀rín ìyàwó nìyẹn. Ká má sọ̀rọ̀, ká má sọ̀rọ̀, àmúṣudání ewúrẹ́ ń dọ̀sùn jẹ lọ́wọ́ ẹni. Ká má sọ̀rọ̀, ká má sọ̀rọ̀, ẹnìkan fọ́ wa létí, ẹnìkan gbá wa létí, ẹnìkan kàn wá ń kó. À ń sùfì ẹ̀sìn tó ní a máa yín mú ẹ sáà ní ká dákẹ́ náà ni, so that àwọn èèyàn ò rí bí máa pè wá lọ́mọ àlè. Rí nǹkan wọ́n ń bu bàbá yín. Meanwhile, Ọọ̀ni kì í ṣe Ọọ̀ni tí ilé Ifẹ̀ nìkan o, olórí aládé ní gbogbo ilẹ̀ Yorùbá jákèjádò àgbáńlá ayé ni. Bàbá wa fẹ́ gba Yorùbá nation, tá a wá ta olórí aládé lọ́pọ̀, ńbo là ń mú Yorùbá nation yẹn gangan lọ? Àwọn wo ni yóò so lórí ẹ̀? Àwọn wo ló máa spearhead ẹ̀? Àwọn wo láwa máa padà bu ọlá àti àpọ́nlé fún? Àwọn wo lásọ fún ẹ̀yà míì kí wọ́n wá bá wa pọ́nlé? Àwọn tó jẹ́ pá fúnra lára wa láti fẹnu yẹpẹrẹ wọn. Ọmọ Saheed yìí dẹ̀ ń sọ̀rọ̀, ó ń ké fatafata, kò dẹ̀rẹ́ nìkan kan pé sákìyèsí nínú àwọn aṣíwájú àtàwọn adarí. Ó tún ní guts láti máa sọ pé lóòótọ́ wọ́n ti ní káwọn má sọ̀rọ̀ mọ́, káwọn dákẹ́, ṣùgbọ́n báyìí kàṣá báyìí kàwòdì, Kẹ́mi Àkàndá ó tó da láṣejù. Fídíò méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo wá fi hàn yín. Àkọ́kọ́, mo sọ̀rọ̀ kan lánàá, àwọn èèyàn ti mọ̀ wípé mi Àkàndá ò kì í ṣe àràbù. Bọ́yẹ̀ ẹ̀gbọ́n nǹkan tí mo sọ dáadáa, mo ní ní gẹ́rẹ́ tí mo parí ètò níjọ́ yẹn, lẹ́nìkan bá mi sọ̀rọ̀, ọmọ Ìpẹ́tù Ìjẹ̀ṣà ni. Ó láwọn ọmọ Saheed nípẹ̀tù Ìjẹ̀ṣà, and again, àwọn táwọn jọ mọ Ìpẹ́tù Ìjẹ̀ṣà, àwọn òkè rọ́bà fín, àwọn èyí dẹ̀ sí ọmọ àlè. Ọmọ ọkọ Ìpẹ́tù Ìjẹ̀ṣà ò ní yanu pọ̀ngàlà kọ́ máa sọ kò sífẹ̀ẹ́. Wọ́n ní kí n bá wọn ṣèwádìí dáadáa, Saheed kì í sọmọ Ìpẹ́tù Ìjẹ̀ṣà, but fortunately enough, ó fẹnu ara ẹ̀ sọ nínú fídíò tí mo fẹ́ play yìí pé ọmọ Ìpẹ́tù Ìjẹ̀ṣà lòun. Ó lè mọ̀mọ́ lé sẹ́mọ̀ wípé béèyàn bá wà ní kékeré, kò túmọ̀ sí pé èèyàn ní mọ ibi tí ìyá àti bàbá èèyàn ti wá. Wọ́n lè jọ mọ́ wà papọ̀ mọ́, wọ́n lè sọ èèyàn lóko.
Gẹ́gẹ́ bọ́n ṣe sọ Saheed lóko, ó dé stage kan, àánú bọ̀bọ́ yìí ṣe mí, because ẹ máa rí aggression n tó múnú bí òun ni pé kò ní tọ́jú òbí, kò ní direction òbí. Wọ́n ta lóko, wọ́n sọnù ni. Bóyá ló fi dá mọ̀mí ẹ̀ mọ̀ tàbí kọ́ mọ̀mọ́ bàbá ẹ̀. Nǹkan kan wá ń bí nínú aggression yẹn ló wá ń gbé wá sórí social media. No, kò sẹ́ni tí ò ní problem nínú wa, ṣùgbọ́n ká lóun jẹ́ trained broadcaster bíi tiwa, ẹ̀kọ́ tí wọ́n fi kọ́ wa ni pé, tàbí n tá a fi kọ́ra wa ni pé, kódà ká má rí dùn nínú ilé, afẹ́ wá sórí afẹ́fẹ́ láti múnú àwọn èèyàn dùn. Ìyàwó wa lè jẹ́ kúsòrò ńlé, kọ́ má fi wá lọ́kàn balẹ̀. A gbọ́dọ̀ fi sọ̀rọ̀ lórí rédíò tàbí tẹlifíṣàn káyé tó dáyé social media. A gbọ́dọ̀ sọ̀rọ̀ bí ẹni pé àwa nínú wa dùn jù, nínú ilé wa ló lọ́dánmọ́rán jù, because a fẹ́ sọ fáwọn ọkọ àtìyàwó tí wọ́n ń jà pé ìjà ọdọ́la ó kọ́ ní sọ ni, ẹ má bára yín jà mọ́. Ẹrù tàwọn ọmọ tẹ́ ń bí jọ, wọ́n ń wò yín, wọ́n ń ká fídíò yín lẹ̀, wọ́n máa play ẹ̀ lọ́jọ́ iwájú. Àwọn ìbéèrè kan wáyé sẹ́yìn pé gẹ́gẹ́ bí oníròyìn, ó fẹ́ kàròyìn láago 10, olódì ọmọ rẹ̀ wá jáde láyé láago 9, wọ́n yọ̀ǹda ìròyìn yẹn, ọlọ́gbọ́tọmọ ni àbí ọmọ bá ròyìn lọ? Bàbá wa tí wọ́n bi léèrè lọ́jọ́ náà lọ́hùn lórí rédíò OGBC, OGBC 2 90.5, ntí bàbá sọ ni pé ẹni tó kú ti kú, kóun ó fìròyìn lẹ̀, kò jí ọmọ tó ti kú padà. Nítorí wọn kọ́ ṣe ni pé òun ọkọ̀ kàròyìn kóun ó tó rìn sọ̀fọ̀ ọmọ. Àwọn òfin tí ń bẹ nínú ìròyìn nìyẹn. Kò sẹ́ni tẹ́ máa bi tí ò ní rí sọ, kò sẹ́ni tí ò ní nǹkan tí ń dùn lábẹ́ aṣọ láàrin gbogbo wa. Adáramọ́kù síbi kan ò sí. Ọlọ́run ò tí ì dá ẹni tó pé 100% tí ò ní àbùkù tàbí àbàwọ́n kankan lára. Bó o bá ti wá jẹ́ public speaker, because anybody tó bá ti ń sọ̀rọ̀ lórí social media, public speaker ni ọ́. You talk and many people fall in to listen to what you want to say, but watch you, o ti di image àwọn èèyàn kan. Interpretation tó fẹ́ interpret kò ń ṣe lórí tara rẹ nìkan, because on a personal level, kálẹ̀mí ni Saheed Rẹ́sẹ̀ personally, mo lè mọ́ dá lóhùn rárá rárá. Máa jẹ́ òye pé gẹ̀gẹ́ sẹ́gbẹ́ gògóńgò kékeré kọ́ ni bàbá fi jọmọ lọ sánmà jìnnà sílẹ̀, á jìnnà síra wa gan in everything. Ṣùgbọ́n láti yanu pọ̀gàlà bú Ọọ̀ni tilé Ifẹ̀, I will never take it from anybody. Quote me right. Ẹ sọ̀rọ̀ Tinubu lónìí, ẹ rántí Tinubu kí Ọọ̀ni Ilé Ifẹ̀ lórí ìjókòó lásán, ajáde pẹ̀lú ẹ. Ilé Ifẹ̀ ò ní gbà àwọn ọ̀rá yìí gbẹ̀dẹ̀ ẹ̀sìn. Torí kíni? Torí pé a kì í sọ máa lè ẹ pọ́n bàbá wa léta, àwa náà pọ́n ilé nínú ilé. Saheed rẹ́gbọ́ Ọọ̀ni, ọ sọ̀rọ̀ àlùfàṣà sọ̀rọ̀ ni ló jẹ́ kí n sọ̀rọ̀. Ó wá rò pé òun mọ̀rọ̀ sọ, ó dá mi lóhùn padà, ó tanná wọ́rọ̀ nu. Ó ti sọ̀rọ̀ ẹ̀ di àtìrò àtìrò òlú ọ̀gẹ̀lẹ̀. Ọmọ àtìrò tọ́ra bàtà ẹsẹ̀ kan fún mọ̀ bẹ́ẹ̀, ọ̀rọ̀ ló fẹ́ gbọ́. Ó ti dọmọ tí ń sọjọ́ bí tí wọ́n pa adìẹ kan fún tó lórí adìẹ méjì ló ń fẹ́ jẹ, ọ̀rọ̀ ló fẹ́ gbọ́. Táwa sì rí àìsàn ọmọ rí lílọ gbèsè wá. Èsì ọ̀rọ̀ kó ẹnu kúnnú wa bámúbámú, kò bá kùn gbé ọ̀rọ̀ ń bẹ lódò okùn kágbó kátó ń bẹ lẹ́nu àgbà. Bóun bá wá lóun yọ máa lè, àwọn wàá jẹ́wọ́ fún pé ọmọ ọkọ là wá. Mi ò fẹ́ kí àkàwé mi ó pọ̀ jù. Màá play fídíò tí Saheed ṣe, àbí kí n kọ́kọ́ play eléyìí tó ti ṣàlàyé ara ẹ̀, tó ti sọ true life story ara ẹ̀, tẹ́ fi máa mọ̀ wípé Bọ̀bọ́ tàbí guy tí wọ́n ń pè ní Àkàndọ̀rọ̀ Awíkonko yìí, ọmọ tí ń sọ. Mi ò dédé sọ wípé mo sọ lánàá, mo ní product of broken home ni, kò ní ìtọ́jú òbí, ìyá àti bàbá ẹ̀. Ẹ máa gbọ́ lẹ́nu ara ẹ̀ fúnra lára ẹ̀. Mi ò wá láti wá fa Saheed wálẹ̀, kò ìdókè tẹ́lẹ̀tẹ́lẹ̀, òní pọ́n rẹ̀ léjú bó ṣe wà lọ. Ọ̀rọ̀ pọ́n ti gungi rẹ́yìn ayé làwọ̀ wá sọ fún pé ayé ní kọ̀rọ̀, ọlọ́mọ fi àsìkọ̀rọ̀ ayé ńlá mọ̀ gbàdúrà. Mọ̀rìwò tó yọ tó lòun àbí ẹ mọ̀rìwò tó yọ tó lòun wọ́kànrún ìgbákútọ́jọba tó ìgbákútọ́jẹ́ bàbá rẹ̀ ńkọ́. Mọ̀rìwò tí ń fi ìgbágó sẹlẹ́yà, òun náà ń bọ̀ wá dàbílẹ̀. Ọmọdé tọ́lẹ́nu àgbárùn àdúrà kọ́mọkùn kékeré lágbà fún un. Now Saheed Ire, àánú rẹ̀ ṣe mí láwọn ibì kan, omijé gbọ̀n mí, mọ́mọ́ nǹkan tó ń là kọjá. Ṣùgbọ́n tó bá fẹ́ gùn lẹ́mìí, tó fẹ́ pẹ́ láyé, tó fẹ́ níyì, tó fẹ́ fi ẹ̀tẹ́ parí ìrìn àjò tó ń rìn yìí, ọjọ́ orí ẹ̀ sì kéré gan, ibi tó ń lọ sí jẹ̀ gan. Èmi Àkàndá lè máa fèsì ẹ every day, every day, every day, every day, tí ń sì máa rọ̀rọ̀ sọ ń pa ẹ fún odidi oṣù 3 until oríṣiríṣi àwọn èèyàn ló ti bẹ̀ mí lónìí, oríṣiríṣi àwọn èèyàn ló ti bẹ̀ mí lánàá. Ṣùgbọ́n tí mo sọ fún ọ ni pé wọ́n sẹ̀yìn o, ọmọ ìlú kẹ́ ẹ kọ́kọ́ sọ fún, bọ́ bá fẹ́ sọ̀rọ̀ tó fẹ́ ṣètò, kó sọ̀rọ̀ jẹ́jẹ́, kó má dákọ̀ Ọọ̀ni of Ifẹ̀ mọ́. Tó bá dárúkọ Ọọ̀ni 100 times, ń fún ọ lésì ní 1,000 times. Ẹ bá fẹ́ hate mi because of that, I am very very available. Tá a bá ti ń kìlọ̀ fólè, ká kìlọ̀ fún sọ ẹ̀bá ọ̀nà kẹ́ tó mú yàn kan lálàsejù, ẹ̀sọ́ fóònù náà kó tọwọ́ ọmọ ẹ̀ bọ́ sọ. Kò sí tọ́kàn nípa ọ̀rọ̀ Ilé-Ifẹ̀. Bó bá fẹ́ jà fún Yorùbá Nation, kò sí lára àwọn media tó ń sọ̀rọ̀ Yorùbá Nation náà. Àyàbá lọ́jẹ́ fún ariwo bíi tẹni tá a kàtà rẹ̀ ń dì í. Ká gbọ́ àwọn àgbàlagbà, ká gbọ́ àwọn adarí wa, ká gbọ́ àwọn ọba aládé wa ntọ́yàn láàyò nu, because ọmọ wípé táwọn èèyàn fi fẹ́ wo òun ni. Àwọn tí wàá wù ọ́ gan ni ò fẹ́ràn rẹ̀, àwọn ló fẹ́ pa ọ́ láì tọ́jọ́. Àwọn tí ń wọ̀ ni ò fẹ́ràn rẹ̀, àwọn ló fẹ́ kó bá ọ, ló fẹ́ fà ọ́ wálẹ̀ láì tọ́jọ́. Because Yorùbá sọ wọ́n pa lówe, wọ́n ní ọmọ tó búyà ẹ̀ lẹ́yìn, kò sí alágbàpọ́n kan tó lè pọ́n. Because sẹ́sọ pé nǹkan tó ṣe dáa ni, bó ṣe bú mọ́mí ẹyẹ lọ́dà o, ọ̀kárí ọmọ gidi ni ọ́, tàbí bó ṣe ń fọ̀pọ̀ rí bàbá ẹ̀yẹ lọ́dà o. Tó o bá ti wá lanu pọ̀gàlà bú ọba aládé, ó ti bú bàbá ńlá bàbá rẹ mọ̀, because ìrandíran rẹ máa jáde kúrò nílé Ifẹ̀, especially Ìpẹ̀tu Ìjẹ̀ṣà tó claim pé ó ti wá nílé Ifẹ̀ lẹ ti jáde. Bí wọ́n bá wá wá láti bòmíì tó tẹ̀lé tíran bàbá tiẹ̀ tí wọ́n tẹ̀lé àwọn tó kù jáde nílé Ifẹ̀, then you tell us pé Dahomey ló ti wá o, Togo ló ti wá o, àbí Nìjẹ́ ló ti wá o. Àwọn wọ̀nyẹn ni ò níran, wọn ò ní grandmother, wọn ò ní grandfather, anù ni wọ́n, anù mọ́dàrò ni wọ́n bí síbi oníke. Kó o tó wá roko anù tán, kó o tó roko anù tán ni mo ní kí n tó dọ́gbọ́n bí àgbàlagbà kí n pè ọ́ sákìyèsí. Mo mọ̀ pé lẹ́nu ó tún fẹ́ jáde láti wá fún mi lésì. Jẹjẹrẹ ń jẹ̀dí rẹ lọ díẹ̀díẹ̀ nu, because mẹ́tàlá rẹ ò lè dá mi mú. Now, ẹ jẹ́ kí n kọ́kọ́ dúpẹ́ olórí àdá àdá tán, ọpẹ́ olórí àdá rèrè àrè lọ́wọ́ daddy mi David Hamilton. David Hamilton, ọ̀kan nínú àwọn tí ń sọ̀rọ̀ lórí ẹ̀rọ ayélujára ni.
Lórí social media. Bàbá yìí ṣètò lánàá àbọ̀ní, ṣùgbọ́n àárọ̀ yìí kí n tó jí, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n ti send ẹ̀ sí mi. Mo á try láti farabalẹ̀ wò ó, ṣùgbọ́n torí pé mo rí orúkọ mi ń bẹ̀. I am appealing to Awikonko. Ok, sáwọn náà fẹ́ bú mi ni. Ìgbà tí màá wò ó, mo rí i pé more than 2 hours program ni. Èmi ni bàbá yìí bẹ̀ jù ń bẹ̀. Kì í ṣe pé mo rò nǹkan kan lérí tó ju tọmọ ẹgbẹ́ mi lọ. Ọ̀rọ̀ kọ́ ni mo máa sọ tó ju tọmọ ẹgbẹ́ mi lọ, nǹkan kan kọ́ ni mo máa ṣe tó ju tọmọ ẹgbẹ́ mi lọ. Ṣùgbọ́n wọ́n rí mi gẹ́gẹ́ bí integral part nínú struggle Yorùbá Nation tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n dẹ̀ wá mọ̀ wípé àwọn kan ló push mi jáde baselessly. Wọ́n point up point ẹ̀ bẹ́ẹ̀. Ó jẹ́ kí orí mi ó wú, ó jẹ́ kí inú mi ó dùn pé àwọn èèyàn kan mọ̀ wípé ajá rí kájọ tó máa gbó, pé ajá rí kájọ tó máa gbó. So David Hamilton, ìbànújẹ́ ò ní wọ̀rọ̀ yín, wàhálà àti ìdààmú ò ní dé bá yín, ẹ̀ ní jẹgungun kẹ́yìn ẹran láyé yín. Mo appreciate ẹ o. So David Hamilton, ìbànújẹ́ ò ní wọ̀rọ̀ yín, ẹ̀ ní jẹ gogo kẹ́yìn ẹran láyé yín, ẹ̀ ní dààmú, ẹ̀ ní ríbi lágbára Ọlọ́run. Pẹ̀lú àwọn èèyàn tó pè mí láàárọ̀ yìí náà, a máa revive agitation Yorùbá Nation lágbára Ọlọ́run. Á gbé gbọ̀nà ìpele ìpele tó yẹ ká gbé gbà lélẹ́yìí tá a ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n táwọn karambà ní àwọn kàndánù rẹ̀ sì tí wọ́n dé lọ́sàn-án gangan tí wọ́n wá dàrú mọ́ wa lọ́wọ́. Lára wọn ni Saheed, lára wọn ni ìyá Dúpẹ́ Onítìrí, lára wọn tó wá hijack ẹ̀ tó ba gbogbo ẹ̀jẹ̀ nìyẹn. So a máa sọ àsọyé pọ̀, a máa reunite, a máa rebrand Yorùbá Nation agitation lágbára Ọlọ́run, because mi ìmọ̀ reason tẹ́ fi ń pè mí lọ́dàlẹ̀ tẹ́lẹ̀. Statement tó bí mi nínú nìyẹn tí mo fi ń torí tu bí ejò, tí mo fi ń bínú sí anybody, tí mo fi ready láti attack anybody. Why calling me traitor upon all I've done for the sake of Yorùbá Nation, for the sake of Yorùbá culture, for the sake of Yorùbá language? Ẹ̀dẹ̀ wá ní mi ò ní bínú. Majority yín tó ń pè mí lọ́dàlẹ̀, tí ń pè mí ní traitor, tí ń pè mí ní kinní kan, ẹ̀yin lẹ fà á, ẹ̀yin lẹ ń lé mi lóró day in, day out, and I have nothing to lose. I told you, I have nothing to lose. Asọ̀rọ̀ dáràn, ọ̀rọ̀ ni ó fi tán. Ẹni tí yóò sọ̀rọ̀ dòótọ́ yóò jagun ẹnu, ẹni tí yóò sòótọ́ dirọ́ yóò jagun ẹnu. Ẹ má gbàgbé àpàdé àlùdí ọ̀rọ̀ Ọlọ́run fáwọn èèyàn kan jà àwọn èèyàn kan lọ. I will back everything I say with facts and figures. Tó dẹ̀ máa rí tó máa jẹ̀ ní o, mi ò sàríìrì sọ. Ẹ mọ̀ mí dáadáa. Àfẹ́ tó bá fẹ́ pẹ̀gà àjànà kó sọ pé mo rí kinní ọ̀hún fìrí, mo rí, mo kàn rí fìrí báyìí ni. So mi ò dánu, mi ò dẹ̀ gbéraga lójú yín, because láìsí ẹ̀yin tẹ́ ń wò wá, kò sí àwa. Without you, there is no Àkàndá Ọ̀rọ̀ Awíkonko, because mi ò lè bára mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni. Now, correction là ń pera wá sí. Whatever tí n bá wá sọ lórí social media, àkíyèsí ló máa ń jẹ́, ó ń ṣe direct attack. Nǹkan tí mo rí lélẹ̀ o, àkíyèsí mi lélẹ̀ o, ẹ jẹ́ ká rìn báyìí o, ẹ jẹ́ ká rìn báyìí o. Ìyẹn ò tí ì sọ mí di ọ̀dàlẹ̀. So kí n má gbà kókò nípa yẹn, ẹ já sọ̀rọ̀ pa Saheed Ire. So kẹ wá mú àṣejù àti ẹ̀bí mi fún mi pápápá, mò ń bọ̀.
Ó ṣe.
Ṣé bí pé ìwọ kọ́ ló kàn báyìí?
Níkẹ́ máa ní.
Kí ló ṣe Níkẹ́?
Àtàárọ̀ tó ti lọ, ìrìn àjò wákàtí 1 ló fi wákàtí 5 rìn báyìí.
O fẹ́ sọ fún pé o ti gbọ́n pa My Shout app?
My Shout app.
Nínú ìṣòro àìláàbò tó ń dojúkọ orílẹ̀-èdè wa Nàìjíríà lọ́wọ́lọ́wọ́, o nílò láti fún ẹbí àtọ̀rẹ́ rẹ nífọ̀kànbalẹ̀ láti mọ̀ pé o wà nínú ààbò tó péye tàbí nínú ewu. Báwo ni o ṣe lè ṣe èyí? My Shout app ní ìdáhùn. Àtẹ My Shout jẹ́ àtẹ ayélujára tó ń mójútó ètò ààbò, èyí tí a lè lò gẹ́gẹ́ bí olùtọ́pa. Ó jẹ́ àtẹ tó ń jẹ́ kí àwọn mọ̀lẹ́bí àtọ̀rẹ́ yín ó mọ̀ bóyá ẹ wà nínú ewu tàbí nínú ààbò tó péye nígbàkúùgbà. Ó rọrùn láti lò. A ṣe fún tọmọdé tàgbà, ìyálọ́jà, babalájẹ́, àwọn àgbẹ̀, ọlọ́dẹ ìbílẹ̀, fìjìláńtẹ́, òṣìṣẹ́ elétò ààbò, àwọn ọ̀mọ̀wé àti ìran èèyàn tó kù. Ìwọ ṣáà ti gba àtẹ My Shout sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ. Lẹ́yìn náà, tí o bá wà nínú ewu, nígbà tí o bá ń pariwo irúfẹ́ ìṣẹ̀lẹ̀ tí ó ń ṣẹlẹ̀ láàrin ìṣẹ́jú àyá 5 lẹ́yìn tí o bá gbọ́wọ́ kúrò lórí bọ́tìnì ọ̀hún, àtẹ My Shout yóò ti fi ohùn rẹ àti ibi tí o wà ránṣẹ́ sáwọn olólùfẹ́ rẹ tí o ti fi nọ́mbà wọn sórí àtẹ yìí, yálà èèyàn kan tàbí 20 èèyàn. Pábánbárí rẹ̀ ẹ̀wẹ̀, àtẹ My Shout tún lè sọ ibikíbi tí o bá wà fún ará àti ọ̀rẹ́ rẹ láàrin ìṣẹ́jú márùn-ún márùn-ún. O lè gba àtẹ My Shout sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ lórí Play Store fún Android tàbí App Store fún iPhone fún $4.99, èyí tó jẹ́ ₦2,107 péré. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ kàn sórí ẹ̀rọ ayélujára www.myshout.net.
Níkẹ́ òun ló dé yẹn.
Tí bá kú lè kọ́, tí bá kú lè kọ́, alátàárọ̀ wo My Shout app wà lọ download ẹ̀ sí jágọ̀.
Àtẹ My Shout jẹ́ kí ẹbí àtọ̀rẹ́ mọ̀ pé o wà nínú ààbò tó péye.
Ẹ gbọ́, sẹ́ ń gbọ́ voice mi dáadáa àbẹ́ ẹ̀ gbọ́ dáadáa? Ǹdó tẹ̀wájú o. Ẹ jẹ́ àjọ gbọ́ nǹkan tí Saheed sọ tó mú mi wá láàárọ̀ yìí o.
Hello, gbogbo lé, kò ní bàjẹ́. Ilẹ̀ Yorùbá máa gbé wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Mo ní kí n wá ni mi ò lè ní ṣàyẹ̀ ní sọ̀rọ̀. Lóòótọ́ wọ́n ti sọ fún wa pé kò nídìí ariwo, pé ká dákẹ́ ká má sọ̀rọ̀. Wọ́n ti ní kò nídìí ariwo, pé ká dákẹ́ ká má sọ̀rọ̀, pé ká máa wò wọ́n níran. Tó bá jẹ́ pé ikún ló lóko, tó bá dẹ̀ yẹ pé tàkúté ni, kò yé yín. Tó bá yẹ pé ikún ló lóko, tó bá yẹ pé tàkúté ni, ẹnu ẹ̀ lájọ wà. Ẹ wá, ẹ̀yin ẹrú ọba, ẹ lọ farabalẹ̀ gan. Gbogbo ẹ̀yin tẹ́ pera yín ní Ọọ̀ni of Ifẹ̀ gang, ẹ̀yin terrorist, ẹ kóra yín jọ sínú palace, ẹ lọ farabalẹ̀ gan. Tí Chief Sunday Igboho bá tiẹ̀ ní ká dákẹ́ ká máa bá yín sọ̀rọ̀, kò ṣe bá lọ́rọ̀ tẹ̀ lẹ́nu o. Tá bá ń fọ̀rọ̀ wọ̀nyí, kẹ́ lọ ṣe kí ni, kẹ́ lọ yẹ kó rí yín máa pé bọ́yẹ pagbákọ́nà pàwọ́ kí gbogbo yín máa gbọ́. Ẹnu game ilẹ̀ pàdùbọ̀n sí tẹ bá gbàgbé, ẹnu game ilẹ̀ pa fáfàtáyé sí tẹ bá gbàgbé, ẹnu game ilẹ̀ pa kòkòrò sí tẹ bá gbàgbé. Ẹ ti pa so many people nílé Ìgbòho torí pé wọ́n jà fómìnira. Ẹ wá, Ọọ̀ni of Ifẹ̀, tó bá yẹ pé terrorist ní, Ọlọ́run kan máa mẹ́yìn gan fúnra yín balẹ̀. Gbogbo àwọn tẹ́ ìrán sí wa pé kọ́ máa attack wa, bàbá, tẹ́ bá try nonsense nílẹ̀ Yorùbá, bàbá, ẹ lọ́mọ kan tẹ́ ń ṣe o, kẹ́ lọ́mọ kan tẹ́ ń ṣe. Tí bá dákẹ́ tí bá sọ̀rọ̀, kó ṣe pé bá mo àlọ́rọ̀ tá a máa sọ o. Gbogbo ẹ̀yin ẹrú ọba táyé yóò ṣé dàdé máa di ní ẹ wá, ẹ lọ farabalẹ̀ gan o. Tẹ bá rò pé terrorist lẹ́ni, gbogbo aago máa di ẹ̀rọ sí gbòòrò. Ṣẹ́fẹ́ sórí burúkú ni àtẹ̀yìn àtọ̀bá yín? Ṣẹ́fẹ́ yà wèrè ni? Ẹ lọ farabalẹ̀, ẹ lọ farabalẹ̀ gan o. Ẹ̀yin lẹ súngbò débi tó dé yẹn o. Ẹ má rò pé gbogbo alẹ́ máa lé kúrò lẹ̀ Yorùbá. Ẹ wá, ẹ lọ farabalẹ̀ gan. Tẹ́yìn bá ń believe pẹ̀lú assassin, ẹ̀yin nìkan kọ́ lè l'assassin o. Ẹ lọ mọ̀ nǹkan tẹ́ ń ṣe. Ṣẹ́gbọ́n, ẹ̀yin ẹrú ọba, ẹ lọ mọ̀ nǹkan tẹ́ ń ṣe, kẹ́lẹ́ jẹ́ kó rí yín máa pé. Táyé yóò bá ti fẹ́ bàjẹ́, kẹ́ dúró sí palace yín, kẹ́ jẹ́ terrorist yín, kẹ́ máa pa àwọn tẹ́ ń pa.
Ẹ bá wá sọ́dọ̀ tàwa mọ́ o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo ò fẹ́ sọ̀rọ̀ tẹ́lẹ̀ ni. Mo kàn wò pé kí n máa respect yín bọ̀. Tẹ́ bá fẹ́ respect ara yẹn wa, a máa wọ́ ya yín lẹ̀. Ṣé ti ya wèrè ni? Na dey mad ni? Ṣé torí pé àti ẹ̀sìn wá ń ṣọmọlúàbí, à ń ṣe Yorùbá Nation wa pẹ̀lú package, ẹ wá rò pé ẹ wá máa gùn wá gàràgàrà? Ẹ wá ìwé irú ọba kọ̀ọ̀kan tó bá ṣe olórí burúkú, tó bá lọ message mi ní message tí ó dáa wá, ṣé wọ́n bá mi ṣe yín ni? Ṣé tá a bá sọ pé a fẹ́ gba Yorùbá Nation, ṣé kò ṣe kò yẹ kẹ́ support wa? Tó bá yẹ pé lóòótọ́ ẹ̀ kì í ṣe bandit, ẹ wá káwọn terrorist jọ, ẹ ń pa àwọn citizen nílùú, a lè sọ fún yín pé tó gẹ́ ẹ̀rẹ̀ fẹ́ gbà. Ṣáyé yín fẹ́ bàjẹ́ àtẹ̀yìn àtàwọn bá yín ni? Ẹ fẹ́ ṣòfò ni? Ẹ wá, ẹ lọ́mọ nǹkan tẹ́ ń ṣe o. Ẹ lọ́mọ gbogbo paratẹ́ kan paratẹ́ ń ṣe bí dìde, tẹ́ ń ṣe bí wèrè lẹ́nu ọjọ́ 3 yìí, tẹ́ ẹ láwọn àwí gbogbo. Ẹ lọ́mọ nǹkan tẹ́ ń ṣe, mi ò ní sá fún yín o. Kẹ lọ́ máa mọ nǹkan tẹ́ ń ṣe. Èmi Saheed Ire, wà láì mo fọlọ́ bàbúrà, mi ò ní sá fún yín. Ṣé ti padà ya wèrè ni? Àbákùntẹ kó sọ́run disturb orí yín ni? Sórí burúkú fẹ́ bá yín nínú palace ní? Ẹ lọ́mọ nǹkan tẹ́ ń ṣe jọ. Ẹ wá sọ fẹ́mi pé ẹ ìjọba máa tó mú mi. Ọlọ́mọ apá ayé yín jẹ́ àtẹ̀yìn gbogbo da prince àti gbogbo yín tẹ́lọ para mi lórí ayé yóò ní dá ẹ̀ ní soríire. Èmi lẹ́lọ para. Ṣe rò pé ṣeré-ṣeré wà lẹ́nu? Àwọn àgọ́ bá yín ṣeré, tẹ́ bàbá wa ṣeré. Ẹ wà, ẹ lọ́mọ kan tẹ́ ń ṣe o. Èmi wò pé kí n má joyè àgbà tí tó lómi nínú tó ń pariwo tẹ́lẹ̀ ni pẹ̀lú kí n sọ̀rọ̀. Ẹ lọ́mọ kan tẹ́ ń ṣe Ọọ̀ni of Ifẹ̀. Ẹ lọ́mọ kan tẹ́ ń ṣe gbogbo àwọn boys tẹ́ ń rán wá. Ẹ lọ́mọ kan tẹ́ ń ṣe kẹ́kẹ́ kórí yín máa pé, torí yín bá burú, orí tàwa náà ó ń gbá lórí tàwa náà ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ́ o. Ẹ wá, ẹ má tó kọlẹ̀ ti very soon. Mo fọ́ náà bàbúrà. Ṣé rò pé máa gùn wá gàràgàrà ní ewó ní wéré? Ẹ wá, ẹ lọ́mọ nǹkan tẹ́ ń ṣe sẹ́. Ẹ wá, ọ̀gbẹ́ni Ọọ̀ni of Ifẹ̀, àbí kílẹ̀ pé ayín tẹ́ fi ra yín jóye wèrè? Ẹ lọ́mọ nǹkan tẹ́ ń ṣe. Kí mo sọ fún yẹn, lọ́mọ nǹkan tẹ́ ń ṣe. Èmi ò kí ń mi ò ń jáde wá para o bọ̀. Tó bá sọ pé wèrè ní ẹ, wèrè lèmi náà. Ṣó lórí burúkú ní gbogbo àwọn àtàyè àtàwọn tẹ́ rán sí mi? Ṣó lórí burúkú ní gbogbo yín ni? Ẹ wá, ẹ lọ farabalẹ̀ jọ. Tó bá yẹ pé torí Yorùbá Nation matter, torí country Nigeria country matter, ẹ lọ farabalẹ̀ gan o. Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ, ẹ lọ farabalẹ̀. Mọ́dà kó calm down. Ẹ lọ farabalẹ̀ gan. Tẹ́ bá ṣe wèrè, wèrè máa ṣe yá yín dànù. Tẹ́ bá ṣe wèrè, wèrè máa ṣe yá yín dànù. Ẹ wá gbogbo.
Now, díẹ̀ ẹ ti rí àṣejù àkàndọ̀rọ̀ Awíkonko. Àwọn èèyàn kan yìn ó káre, ṣùgbọ́n àwọn tó jọ́jọ̀gbọ́n ń béèrè pé báwo ni wọ́n ṣe gbárù tout, ọmọ ìta, ọmọ ẹ̀yìn ọkọ̀, ọmọ ìjẹ̀ka báyìí sínú agbo à ń sọ̀rọ̀ nípa Yorùbá Nation. No sir, kò sẹ́ni tó gbà síbi kankan. Kálukú rówó, kálukú ra fóònù, kálukú bọ́ sórí social media ní àyè kúkú fẹ́ ń bẹ̀. Kò sí control, kò sólùbáwí, kò sẹ́ni tó fẹ́ sọ nǹkan kan fẹ́ nìkankan. Níbi tá a ti bára wa nìyẹn. Ẹgbọ́n nǹkan tí ọmọ àlè yẹn sọ nípa Ọọ̀ni of Ifẹ̀, olórí aládé dìgbẹ̀lẹ̀bí àti àkún ọ̀lẹ́wà lówó ọlẹ́sìn 16, mẹ́jọ ń joko, mẹ́jọ ṣaláì rí jẹ. Onítòkè làrẹ́ lágbèfẹ́ níjà ayékété ogun ìtírí ogun òjájá fìdí ọlọ́tẹ̀ jẹ́lẹ̀. Wọ́n ń bọ̀ ní sọ̀rọ̀ bí ìgbà tó ń bọ́ ọmọ bíbí inú ẹ̀ sọ̀rọ̀. Ó wá ń pe àwa kan ní ajá palace. Yes, torí páàkì ń sọ máa lè ní ọlọ́ọ̀ni lọ́ràn wa ọ̀ọ́ni ò ní táìm fún gbogbo yẹn. Insinuation yín lọ́pọ̀ jù, ẹ̀yin lẹ́ máa ń tinú yọ̀rọ̀, ẹ máa ń fi àfojúbòbò pé bó ṣe máa rí leléyìí. Ọ̀ọ́ni ò ní táìm sọ̀rọ̀ àyè rán ni òní ni wọ́n máa sọ pé ẹ lọ gbọ́ ẹnìkan, ẹ lọ àtàkì ẹnìkan. Bàbá ò ní táìmù yẹn. Ìwọ tó o bá jẹ́ ọmọ ọkọ Yorùbá tí wọ́n wá ń fi ẹnu ẹ̀gàn kan, ẹnu àbùkù kan Ọọ̀ni tàbí ọba aládé ìlú rẹ tàbí ọba aládé tó sì mọ̀ pé kò jẹ̀bi, o ò nílò ẹnìkankan láti sọ fún ọ kó tó jáde, kó tó against rẹ̀ níbẹ̀, kó tó attack rẹ̀ níbẹ̀. So Saidi, my brother Saidi, ntọ́sẹ̀lẹ̀ nù o. Àwa ajá palace rẹ o, àwa kì í dẹ̀ ṣe ajá gbólórí òkè mọ́ lẹ́yìn.
Aléyìn tó jẹ́ pé ẹni tá a bá jẹ yín ọ̀hún mọ́, ó tún dọ̀rọ̀ alákejì. Ọ̀n láti wà very very careful. Pápápá, báwo ni Saheed ṣe jẹ́ product of a broken home tí mo fi sọ pé gbogbo nǹkan tó ń sọ yìí, result ìgbéyàwó tó dàrú, tí ìyá ń gbé lọ́tọ̀, tí bàbá ń gbé lọ́tọ̀ ni? Ẹ gbọ́rọ̀ lẹ́nu ẹnu oníkan láti gbọ́ pọ̀n, ẹnu ọlọ́fà láti gbọ́ mọ́tá, mọ́gbọ́n mọ́gbọ́n ẹgbẹ́nu ọlọ́kùnrin ọmọ ogun. Ẹ gbọ́ lẹ́nu Saheed fúnra lára ẹ̀. Ẹ máa káànù bọ̀bọ́ yìí, àánú ẹ̀ ó ṣe gẹ́gẹ́ bí abiyamọ, ṣùgbọ́n àwa kọ́ ni problem ẹ̀. We can be a solution. Ẹ̀yin lè pè é ní bàbá, ẹ lè pè é ní kọ̀kọ̀ wípé ibi tí ilé ayé ẹ̀ sì wà yìí, ó lè rí pick padà, ó lè pick ẹ̀ padà. Bí ọ̀bá mọ̀ ìyá tí ọmọ bàbá wọn lè trace ẹ̀ padà. Bí ọ̀bá mọ̀ ìyá tí ọmọ bàbá, ó lè trace wọn padà. Bínú àtìyá àti bàbá ẹ̀ ọ̀bá konú, tóun bá jó lórí rẹ ọmọ, ó lè unite wọn padà. Wọ́n lè má fẹ́ra wọn mọ́ o, bọ̀ yóò unite wọn padà. So bọ́ bá jẹ́ ìyá nínú ń bí sí, bọ́ bá jẹ́ bàbá nínú ń bí sí, kó lọ ronú ẹ̀ lẹ̀, kó lọ parí ìjà ẹ̀ pẹ̀lú wọn. Ọ̀nà ẹ̀ sì jìjú pé kó fi bànújẹ́ lólé ayé ẹ̀ lọ. So ẹ máa ṣàánú, àánú ẹ máa ṣe bọ̀bọ̀, àánú bọ̀bọ̀ yìí máa ṣe. Ẹ gbọ́rọ̀ lẹ́nu ẹ̀.
Ẹ̀yin olórí wa, kí ni nǹkan gangan gangan gan tó fà á? Àti ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, mo fẹ́ sọ nǹkan gangan gan tó fà á, tó fà kí ọmọ máa lọ oko ọ̀dájú. Ẹ̀yin ìyá wa àti ẹ̀yin bàbá wa, ẹ jọ̀ọ́, tẹ́ bá ti fẹ́ ní ìbáṣepọ̀, ẹ máa ṣe àdúrà dáadáa, torí látara ọmọ tí à ń fi ìbáṣepọ̀ bí, tí òbí bá ń bínú gbà míì, tí obìnrin bá ń bínú láti látara pé ọkùnrin fẹ́ bá sùn, ẹ má bá sùn lásìkò gbà yẹn, torí tó bá doyún, ọmọ tó burú ló máa fi bí o. Ẹ lọ notice àwọn nǹkan tí mò ń sọ yìí dáadáa. Ẹlẹ́ẹ̀kejì, tẹ́ bá bímọ náà tán, ẹ jọ̀ọ́, ẹ má dà wọ́n nù bí omi ìṣanwọ́. Ẹ tọ́jú àwọn ọmọ yín dáadáa. Ọ̀pọ̀lọpọ̀ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ òbí ló máa bímọ tó máa lọ jù sínú ṣáláńgá tàbí tó máa jù sí orí àtìtàn. Tó bá ní tọ́lọ́run bá sọ pé ọmọ yẹn ní nǹkan tó fẹ́ ṣe, ọmọ yẹn ní nǹkan rere tó fẹ́ ṣe láyé, tó bá rí èèyàn gbé, tó wá tọ́jú ẹ̀ dàgbà, tọ́mọ yẹn bá gbọ́ ìtàn bóun ṣe wá sílé ayé, ọmọ yẹn á dájú gan o, á burú gan, kò dẹ̀ ní mind láti pààyàn, àyàfi tó bá yẹ pé ẹ̀mí Ọlọ́run kó sínú ẹ̀.
Absolutely, exactly nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ń ló fi advice yín bí tẹ́ bá fẹ́ ní ìbádàpọ̀ láàrin lọ́kọ-láyà, ẹ má bára yín jà. Ó ní bínú bá ń bíyàwó, ẹ má fi tìpátìkúùkù mu pé ọmọ tí ẹ máa fi irú oyún bẹ́ẹ̀ bí, ó lè jẹ́ irú òun tí ọkàn máa dédé bu everybody tó bá rí jẹ torí ìkanra ìnádùn nínú ilé. So ó ní irú ọmọ bẹ́ẹ̀, wọ́n máa ń le, wọ́n máa ń yà pátá, àwọn náà máa ń dà lúrú, torí tí wọ́n bá gbọ́ ìtàn bí ìbí wọn ṣe wáyé. Ó lè jẹ́ product of rape, bóyá ṣe ni wọ́n rape mọ̀mẹ́ ẹ̀, wọ́n fi tìpátìkúùkù bá mọ̀mẹ́ ẹ̀ lájọṣepọ̀, ńlọ wá gbọ́ ìtàn, lọ́wọ́ fẹ́ da orí ẹ̀rù ẹ̀rí bó ṣe ń fọwọ́ gbá orí. Ó túmọ̀ sí pé láti ibẹ̀ ló ti ń mu ìmukúmu ìyẹn ń yọ lẹ́nu, ó ń dà lórí rú. Bájábá wa ń sinwin, ó yẹ kó mojú ilé. Bí ọba sọ̀rọ̀, bí ọba jẹ́wọ́ ọmọ àlè, kó jẹ́wọ́ ẹ̀ sí Ìpẹ́tù Ìjẹ̀ṣà, kó má sọ̀rọ̀ kan Ọọ̀ni of Ifẹ̀ mọ́. Ọ̀tán ni ọba síjà mọ́ láàrin wa, ní kálukú bá ń lọ lọ́tọ̀ọ̀tọ̀, lẹ́mọ́ bá ń lọ lẹ́mọ́, làfi ń lọ láfè. Ó kù níbọn rò èmi ìsẹyẹ tí ké lójò tí kì í lékè lẹ́rùn. Ntí n bá ti ní ń ó ṣe ń ó ṣe. Ẹ̀yin tẹ́ bá mi gbogbo ẹbú mi dáadáa, ẹ̀yin tẹ́ bá mọ̀rọ̀ àlùfànṣá sọ ẹ sọ dáadáa, ṣùgbọ́n kẹ́ ẹ fún lẹ̀, kẹ́ ẹ máa praise ẹ̀, kẹ́ ẹ máa pé kárí kárí ẹ̀fílẹ̀ máa jẹ́ máa mu àwọ̀ rẹ̀ ń bẹ́nu àká. Ìwọ ló lóun lè ṣe gbá o lè ṣàwo, àwọn ò lágbára kankan, Ọlọ́run ọba làwa ní. Ṣùgbọ́n láti protect èdè àti àṣà Yorùbá, àní sinmi. Láti protect ilẹ̀ wa, àní sinmi. Mò ń bọ̀ wá.
Awikonko Broadcasting Tutorial. We are citadel of learning. Tó bá fẹ́ kọ́ bá ṣe ń gbóhùn sáfẹ́fẹ́. Production, presentation, technical and marketing.
Yes, you cannot afford to be a mediocre as a broadcaster. Not so good, not so bad. Pèdèpèdè gbọ́dọ̀ gbógede kó gbólóhùn kó ní àgbékalẹ̀ tó nítumọ̀ tó jẹ tí ń gbèsè láì mọ̀mú lòmú fòlòlò fọ́ọ̀n tó bá yá. Ló fi yẹ kó o gba fọ́ọ̀mù báyìí láti kọ́ bá a ṣe ń ṣe ní Awikonko Broadcasting Tutorial, Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun. Níbi tí wàá ti kẹ́kọ̀ọ́ gba ìmọ̀ ìjìnlẹ̀ tó kún rẹ́rẹ́. Bá a ṣe ń gbọ́rọ̀ kalẹ̀ látẹnu àwọn ọ̀jẹ̀mí pèdèpèdè lórí rédíò àti tẹlifíṣọ̀n. Adequate equipment for radio and TV programs in a permanent classroom and studio. Bá a ṣe ń ṣe dé bẹ́ẹ̀ la nílé gbígbé boarding fáwọn tó fẹ́ bẹ́ẹ̀. Bóyá kì í ṣe Ifẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ń gbé. Kò sí yọnu, ìrọ̀rùn ló bá dé o. Àwọn akọ́ṣẹ́mọṣẹ́ olùkọ́ máa kọ́ ẹ bá a ṣe ń lo console, technicality, productions, presentation and marketing. Tó o bá ti wá pegedé lẹ́yìn tó o bá parí, Awikonko Broadcasting Tutorial ló tún máa recommend yẹ fún rédíò tàbí television station tó ń fẹ́ ẹ̀bùn rẹ̀. For you to be outstanding, enroll today at Awikonko Broadcasting Tutorial, Ilé Ifẹ̀, Ọ̀ṣun State, and become a professional in no time.
Ẹ kàn sí i lórí WhatsApp +234 701 428 5276, lórí email awikonkobroadcastingtutorial@gmail.com.
₦10,000 péré ni wàá fi gba fọ́ọ̀mù wọlé. Láàrin oṣù 3 sí 6, ẹ̀bùn yẹn máa hàn dé. Ìwọ náà máa di gbajúgbajà láwùjọ agbóhùnsáfẹ́fẹ́. Gbà bẹ́ẹ̀.
Awikonko Broadcasting Tutorial, Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun ló wà o.
Ọmọ Yorùbá ni mí, ilẹ̀ Yorùbá la bí mi, níwọ̀ oòrùn Nàìjíríà, mo lè fọwọ́ sọ̀yà.
Tẹnitẹni èkìsà lọ́la tán. Ìmúlò nìkan bú àgbọ̀nsalẹ̀ lónìí họ́wù họ́wù. Ìran Yorùbá ló lédè àtàṣà tó wuyì tó jinlẹ̀ dáadáa. Èdè àtàṣà Yorùbá wa gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ kó wọmi bí. Agbẹ́dọ̀. Ìdí nìyí tá a fi ṣe àgbékalẹ̀ ètò ẹ̀kọ́ àrà ọ̀tọ̀. Yàrá ìkàwé tá a pè ní Yorùbá Pọ́nbélé lórí ẹ̀rọ ayélujára. Ní pàtàkì fáwọn ọmọ Yorùbá tí ń bẹ lókè òkun: Amẹ́ríkà, United Kingdom, France, Spain, Ireland, Italy, Germany, Austria, Switzerland àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ kọ́ mọ̀ yín ọwọ́ akọ́. Kó sì mọ èdè Yorùbá sọ lẹ́nu dáadáa. Sẹ́ẹ̀mọ̀ pọ́mọ tó sọ lẹ́nu lọ́fàpọ̀ òyà kọ́pẹ́rẹ́. Bàbá jẹ́ kéde àtàṣà Yorùbá wọlé bẹ́ẹ̀. Ẹ̀kún àyànlá gbogbo wa ni. Orí Zoom ni yóò ti máa wáyé. Pẹ̀lú olùkọ́ èdè Yorùbá tẹ́ ẹ ti mọ̀ bẹ́ẹ̀ ni mo wó. Àkàndá alúrọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́. Àjàó àró Awíkóńkó asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. Agbẹ́dẹ́gbàsà níyì padà bọ̀ ọ̀ràn míyàn. Pèdèpèdè àpèdè má pèdè jẹ́ ọmọ elédè tó mèdè déédéé pè. Àjèdè ni mi ti fẹlẹ́gẹ́dẹ́ sóge. Àtẹ̀dẹ̀ àtàṣà. Ọlọ́run ọba fìràn mọ́nẹ́. Gírámà, lítírẹ́sọ̀, òǹkà, òwe, àkànlò èdè, àlọ́, àròkò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ tètè wá forúkọ ọmọ tiyín sílẹ̀. +234 904 851 9362, +234 904 851 9362. Èdè àtàṣà Yorùbá ò ní parun. Yorùbá pọ́nbélé ní kó jẹ́ ìpìlẹ̀.
Awikonko Broadcasting Tutorial. We are
The earlier the better. Tẹ́ ẹ bá tètè mọ̀ wípé kò sí ọba tí yóò support Yorùbá Nation pẹ̀lú ọwọ́ tẹ́ fi mú yín ńlẹ̀ tó máa rọ́nà lọ. Tá a bá ń dúró de ọba, ẹ̀ ń waste time gan. Kò sọ́ba tó máa jáde tó máa ló support Yorùbá Nation pẹ̀lú ebú lónìí, ebú lọ́la. Ẹ máa approach wọn politely, responsibly, n sì pé máa attack wọn, bú wọn, ṣépè fún wọn. Wẹ́ẹ̀ ló ní ẹsẹ̀ ọlọ́bẹ̀ sí. Mo ti sọ pé it's a very quick one. Ẹ̀yin tẹ́ bá mi fẹ́ jẹ́ ẹsẹ̀ ẹ̀kọ́ ìbínú, ẹ like, kẹ́ follow page mi lórí Facebook, Awikonko TV, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi náà, Awikonko TV, Awikonko TV. Ẹwà Èdè Yorùbá TV, Òwe Yorùbá TV, Oríkì Yorùbá TV, Kórìtà Kò Yé Mi, Comedy Magic TV àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ wá ní nǹkan pàtàkì ẹ fẹ́ jẹ́ ká sọ̀rọ̀ lẹ́yìn ètò, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. WhatsApp nìkan ní tẹ́ bá tẹ̀ pé nọ́mbà yẹn kò ní lọ: +234 904 851 9362, +234 904 851 9362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́, ájú wa ṣe o.